Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Al-Hikmat. Mo rò pé ń gbádùn àlàyé táwọn afá wa ń ṣe fún wa. Ọlọ́run dákun mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa náà. Gbogbo ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ lágbàáyé, Ọlọ́run mọ́sá bá wọn pẹ̀tù síbẹ̀. Èyí tí ń ṣẹlẹ̀ ní South Africa náà, Ọlọ́run dákun mọ́sá bá wa ṣàánú wa ń bẹ̀ o. Ọlọ́run nàbí Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ìlú Nàìjíríà wa náà, Ọlọ́run bá wa tún ṣe. Tìlú wa bá dáa nílò ló ń lù. Gbogbo ẹ̀yin lórí wa, ẹ̀yin náà ti rí ti ń ṣẹlẹ̀ báyìí. Ẹ bá tún tiwa náà sí káwọn èèyàn máa wá sọ́dọ̀ tiwa náà. Kọ́ jẹ́ pé àlámọ̀ lọ ọ̀tá mọ́. Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa o. Ọlọ́run níjà rógun, kò níjà rọ́tẹ̀ wa, nírí wàhálà o. Ọlọ́run nàbí Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Abala tí ẹ̀ ń wò yìí, tí ẹ̀ ń gbádùn látàárọ̀ yìí náà ni abala tá a pè ní Sawtul Akhyar lórí ètò Al-Hikmat tí iléeṣẹ́ Garutech tí wọ́n ṣe onígbọ̀wọ́, Garu Technology Nigeria Limited, tí wọ́n kalẹ̀ sí number 20 Akínrẹ̀mí Street ní Anífowóṣe nílùú Kẹjà. Pẹ̀lú ògbọ́n ká tó padà abala yìí, ẹ gbọ́ nọ́mbà tẹ̀lé pèlè Garutech sí fáǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wọn dòwò pọ̀ lórí ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ́ ọwọ́, pàtàkì jù ẹ̀yin tẹ́ ń tún mọ́tò ṣe. Àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n ti kó wá nítorí tí ó ti wà nílé iṣẹ́ náà, ẹgbẹ́ rẹ̀ àmọ̀ sí lálàyé fún yín. Bàbá, ní báyìí mo fẹ́ kẹ́ ẹ bá wa yànnàná àwọn ọ̀nà wo là á gbà fi ṣàtúnṣe bí nǹkan bá fẹ́ dàrú, bóyá oníjà méjì nàbí bẹ́ẹ̀ ká bákan ni, àwọn ọ̀nà wo là á ti gbà tàtúnṣe fi wáyé tí tá a fi ṣàtúnṣe.
Masha Allah. Èyí tí ó kàn tá a fẹ́ mẹ́nu bà nísìn, òun náà ni subulul islah, àwọn ọ̀nà tí wọ́n fi ṣe àtúnṣe.
Masha Allah.
Báyìí ò bá wá gbà wá, bí táyé bá gbà wá, èyí tó tún tẹ̀lé náà ni àníwá ul islah. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò tá a ní mọ́, bóyá subulul islah yìí náà ni Lákọ̀ọ́kọ́ yanjú lọ́sẹ̀ yìí.
lákọ̀ọ́kọ́ yanjú. Masha Allah.
Àkọ́kọ́ nínú àwọn ọ̀nà téèyàn gbà ṣe, téèyàn fi ṣe àtúnṣe tí Islam recommend fún wa, àkọ́kọ́ ni ad-da'wa ila al-khair. Ad-da'wa ila al-khair. Kí nǹkan má bàjẹ́, a mọ̀ pèpè sójú dáadáa náà la mọ̀ pèpè sí. Gbogbo ohun tó dáa náà la mọ̀ pé àwọn èèyàn sí pé eléyìí ló dáa, eléyìí ló lè mú lọ síwájú bá wa, eléyìí ló lè mú àlàáfíà bá wa. Èèyàn mọ̀ pèpè bẹ́ẹ̀. Wọ́n jẹ́ pé gbogbo ẹni tó wá jẹ́ àwọn du'at tí wọ́n jẹ́ olùpèpè tí wọ́n ń ṣe wá sí, àfi kó jẹ́ pé tí ó dáa ni wọ́n mọ̀ pèpè sí. Ká má torí ohun tá a jẹ láti máa wá pèpè sí wàhálà. Bẹ́ẹ̀ bá wọ ẹlòmíì, ẹ wòran ìkan fírí nínú lórí social media náà ni nínú ilé ìjọsìn wọn, nígbà tó ń pèpè, ní tó ń pèpè sí ni pé Nàìjíríà ò tiẹ̀ lè wà lẹ́yọ kan mọ́, aká tó gbádùn àfi kí gbogbo ẹ̀ kó ní kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Erípẹ́rú ẹni ní kò pèpè sí àlàáfíà, kò pèpè sí ti dáadáa. So gbogbo etí tó bá gbọ́ pẹ̀lú bóun náà ṣe present ẹ̀, ó ṣeé ṣe kó rí àwọn bíi mélòó kan convince pé àfi ká dàrú kó ní kálukú lọ tiẹ̀. Àmọ́ pèpè sórí dáadáa ní àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wal amru bil ma'ruf. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo tó jẹ́ dáadáa àmọ́ enforce ẹni. Àwọ̀ dáadáa lílé yẹn gbọ́dọ̀ ṣe. Ẹ̀wùgbà tí àwọn ìjọba àwọn Buhari wa yìí náà ni nígbà tí wọ́n wá as military ní 1985, ní 84 85 tí wọ́n wá, 83 sí 85 tí wọ́n fi wá láàrin oṣù tí wọ́n ra lò náà, ẹ rí i pé wọ́n pèpè sí discipline ni, débi pé kódà wọ́n enforce ẹ̀ débi pé oníkálukú náà ló wá kó rẹ̀ níjàánu.
Wọ́n enforce ẹ̀ débi pé tí wọ́n bá wà nù yàrá rẹ̀, yóò sì máa rí fọ́tò Buhari.
Yóò mọ̀ rí pé ṣé kí n ṣe yìí.
Allahu Akbar.
Bá a sì bọ́ sí gbangba níbi tí èèyàn ti mọ jìjàkadì nǹkan tí wọ́n mọ̀ jù, oníkálukú wàá dúró wọ́ọ́rọ́wọ́.
Wẹ́rẹ́ bí wọ́n bá gbé sára dáa ní oníkálukú tó gbà ní.
Ẹ wá gbọ́, turn by turn, one by one. Lóníkálukú ń ṣe. So a máa enforce dáadáa ni. Àìdá ìjọba àbí àwa lórí ẹ̀sìn dáadáa yìí, a máa amúrù bil ma'ruf, àmọ́ èyí ń láàmọ́ ṣe pípẹ́tọ̀ dáadáa yìí láàmọ́ pa àwọn èèyàn láṣẹ ní ṣíṣe. Lẹ́yìn náà, wa nahy anil munkar, èyí tí ò dáa ni a kọ́ ànífà yìí ẹlẹ̀ pé káwọn èèyàn ṣe, àwa náà sì live by example. Lẹ́yìn náà, ta'limul ilmi nafi', àwọn ìmọ̀ tó dáa láti máa wá kọ́ àwọn èèyàn. Ẹ̀mọ̀ pé oríṣiríṣi ni ìmọ̀ ló ti wà láyé nísìn. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé èyí tó pọ̀ jù nísìn ń da nǹkan rú ni. Bẹ́ẹ̀ yẹn bá ti lè ní àìdíà nípa rẹ̀ báyìí, nǹkan ò tún ṣẹ́tù mọ́. Ìmọ̀ tó dáa tó ṣàǹfààní láàmú wá kọ́ àwọn èèyàn. Lẹ́yìn náà ni ká wá rí àwọn tó jẹ́ wípé wọ́n wá dúró pẹ̀lú ìmá ṣètò, ìmá pèpè sí dáadáa yìí, ìmá ṣètò àtúnṣe láàrin ìlú, nítorí pé bírú wọn bá wà, òun ní mọ̀ wá jẹ́ ìfọ̀kànbalẹ̀ àti security fún àwùjọ ni àti ìlú ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti ṣe sọ nínú Al-Qur'ani pé falawla kana minal quruni min qablikum ulu baqiyatin yanhauna anil fasadi fil ard illa qalilan mimman anjayna minhum wattaba'a alladhina zalamu ma utrifu fihi wa kanu mujrimin. Ọlọ́run ní ẹ̀rí nínú àwọn ìgbà kan tó ti lọ, tí ẹ bá ṣe parí nínú wọn ni àwọn ẹni rere, ìṣẹ́kùbà àwọn ẹni rere tí wọ́n ń pèpè sórí dáadáa, Tí wọ́n ń kọ̀ fáwọn èèyàn pé ẹ má ṣèbàjẹ́ lórí ilẹ̀, àwọn tá a wá wí yìí wọn ò tó nǹkan, díẹ̀ ni wọ́n. Àwọn Ọlọ́run wá wò ló fi jẹ́ pé ńgbà tọ́lọ́run bá gbèbínú ẹ̀ dé, ó là wọ́n. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú wọn ló ṣe pé ìwà àbàjẹ́ tí wọ́n ń ṣe nì, òun náà ni wọ́n tẹpẹlẹ mọ́ tí wọ́n ń wù. Kódà wọn ò tẹ́tí sí àwọn tí wọ́n ń pè wọ́n sójú ọ̀nà dáadáa yìí, gbèǹde pé wọ́n ò lísìn sí wọn. Àwọn yìí ni wọ́n bá ìbínú Ọlọ́run ọba lọ. Ọlọ́run wa ni wa ma kana rabbuka liyahlika al-qura bizulimin wa ahluha muslihun.
Olùwà zalim muslihun, masha Allah.
Ẹ̀rí Ọlọ́run wa ni pé irú ìwà àbàjẹ́ yòówù tẹ́lẹ̀ wù láàrin ìlú kan bíi tí wù ó mọ, òun ò ní torí ẹ̀ pa ìlú yẹn rẹ́, pàápàá tí a bá rí àwọn tí wọ́n jẹ́ muslihun, àwọn tí wọ́n ń tún nǹkan ṣe nínú ìlú ní tí wọ́n dàrú. Bọ́lọ́n bá ti ní pé káwọn tó lè tún nǹkan ṣe bá pọ̀ nínú ìlú kan, kò ìlú Ọlọ́run ò ní torí ẹ̀ pàlú nì rẹ́.
Allah akbar.
Gẹ́gẹ́ bọ́lọ́run bá ti ṣe sọ. Kẹ́ wá wò pé nísìnyí tá bá wo irú àwọn ìran wa níbi tá a wà yìí, pàápàá jùlọ àwa Yorùbá, ìran tó dáa púpọ̀ tá a mọ̀ tẹ́tí sí ọ̀rọ̀ ni. Béèyàn méjì bá ń jà ńlẹ̀ Yorùbá, bóyá èèyàn tèmi àti èèyàn ẹlòmíì, èmi mo wá bá wọn ṣe, ó tó ó tó, ẹ má jà mọ́, kí ló ṣẹlẹ̀? Ìwọ wí ti tiẹ̀, ìwọ wí ti tiẹ̀. Bí tí wọ́n bá jà bá àwọn náà ṣe dáa, á dá lẹ́bi. But àwọn ọ̀ràn kan wà tó jẹ́ pé tí ìran wọn bá ń bẹ́ nìkan jà, kódà bó bá ti jẹ̀bi, lágbájá ni wọ́n bá jà ní òun náà bẹ́ẹ̀ wulẹ̀ ń jà lọ ni.
Kai búta sí ni.
Wàhálà wàá bẹ̀lẹ̀ rẹpẹtẹ, àìmọ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí.
La ilaha illallah, la ilaha illallah. Mùsùlùmí.
Bí abájá wà láwọn tó ń tún nǹkan ṣe nílùú kan, Ọlọ́run ọba máa wá fi yìí ń wọ ọwọ́ bẹ̀ wọ̀lú náà láti pé kó má bàa pa. Torí ẹ̀ lọ́lọ́run ṣe wá ṣe ló wá fi pa láṣẹ pé àwọn kan gbọ́dọ̀ dúró nínú àwọn ọjọ́ tí wọ́n máa ṣàtúnṣe.
Ìlú náà rẹ̀.
Ní Kùránì fi sọ fún wa pé walitakum minkum ummatun yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Yad'una ila al-khayr bil-ma'ruf 'anil munkar muflihun.
Ọlọ́run ní àfi káwọn kan nínú ìjọ tá a bá fẹ́ gbádùn ìgbésí ayé wa káǹfà láàfíà, àwọn kan gbọ́dọ̀ dìde, wọ́n gbọ́dọ̀ jẹ́ volunteer tí wọ́n gbọ́dọ̀ dìde, wọ́n gbọ́dọ̀ gbé lọ́rùn ara pé sẹ́ àwọn ọ̀jọ́ tá a wí yìí, litakum minkum ummatun, àwọn kan gbọ́dọ̀ dìde nínú yín, wọ́n gbọ́dọ̀ máa bẹ nínú àwọn ọ̀jọ́ yín. Ọjọ́ pé yad'una ila khair, àwọn ni wọ́n mọ̀ pèpè sí dáadáa, àìmọ̀jọ́ bàjẹ́, kíní ìyẹjá mójútó, kíní yóò gbọ́dọ̀ bàjẹ́, àwọn lágbájá tí wọ́n gbọ́dọ̀ àwọn yìí ìyẹjá ṣàtúnṣe rẹ̀, àwọn tí wọ́n hùwà tí ò dá tó jẹ́ pé ó lè kó bá lù ú.
Ó lè kó bá lù ú. Wa yanhauna 'anil munkar
Gbogbo tí ò dá náà wọ́n máa sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
wa ulaika humul muflihun.
Humul muflihun, ọlọ́ni àwọn wọn ni àwọn tí wọ́n jèrè.
Àwọn tí ó jèrè bàbá.
Tó já sí pé walladhina yumassikuna bil kitabi wa aqamu salata inna la nudi'u ajra al muslihin. Ẹ wá náà tó wọ́n lè ṣerú ilé, àwọn tí wọ́n bá gbàgbọ́ yé ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi báyàn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run
Ẹ wò, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo lísìn sẹ́nìkan lórí social media, òun fẹ́ àáfàá kan sọ̀rọ̀ àtúnṣe ni pé à bàbá fẹ́ túnyàn ṣe, ẹ má jà dárúkọ mọ́, ẹ jẹ́ kí bàbá wí generally pé nǹkan báyìí báyìí yóò dáa, ẹlòmíì náà tún
yọ kẹ́kọ̀ọ́ látàrẹ̀.
ńgbà tẹ́ni yóò fún lésì, níṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní bu pé ó jó ní, ó jó ní, àmọ́ dárúkọ ni. Lóòótọ́ ni ìmọ̀ la fi ṣe gbogbo nǹkan. Lóòótọ́ ni nígbà tí wọ́n tí Islam sọ fún wa nípa pé ká má máa sọ̀rọ̀ ẹ̀yìn, ká má máa sọ̀rọ̀ ẹ̀yìn, Ànábì sọ fún wa pé ẹ dárúkọ àwọn pòkì káwọn èèyàn má bàa bọ́ sọ́wọ́ wọn, kán bá lè sọ́ra fún wọn.
Ẹ dárúkọ ẹni tó bá jẹ́ 419 kẹlòmí ò lè bá a mọ̀ pé ẹ má bàbá Ọlọ́run mọ́sàjà rí i pé ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run la ilaha illallah.
Ẹ ṣeun pa kó má bàa kó sọ́wọ́ ẹ̀. Masha Allah.
Ọ̀rọ̀ lẹ́gbọ̀n wọn ní ọ̀nà tá a gbà ṣàtúnṣe làákà ilé yẹn lò. Ọlọ́run náà tó ní òde ilé asẹ́bílẹ̀ rabbika bil hikima pẹ̀lú gẹ́gẹ́ bí orúkọ ètò yìí. Ọlọ́run ní ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ọgbọ́n. Àwọn tó ń ṣe abala tí wọ́n ń sọ nígbà abala yìí náà ní iléeṣẹ́ Garu Technology Nigeria Limited tí wọ́n kalẹ̀ sí nọ́mbà 20 Akínrẹ̀mí Street ní Ànífowóṣe nílùú Ìkẹjà. Àwa tí à ń bá mú ṣe ẹkọ̀, ẹ dákun ẹ já lọ sí iléeṣẹ́ náà. Àwọn ẹ̀rọ tí wọ́n fi ń yẹ ọkọ̀ tí wọ́n ń pè ní scanner, wọ́n ti wà ní iléeṣẹ́ náà bíbá. Àwọn tá à ń kun ọkọ̀, ẹ já lọ sí iléeṣẹ́ náà. Spray booth ti wà ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ lè rà tí wọ́n bá yín lọ install sí ibi tẹ́ ẹ bá fẹ́ gbé sí. Alignment and wheel balancing equipment gbogbo ẹ̀ náà ni wọ́n wà ní iléeṣẹ́ Garutech. Fún àǹfààní tẹ́ ẹ bá fẹ́ pe iléeṣẹ́ Garutech, ẹ pè wọ́n sórí ẹ̀dọ́ ìbánisọ̀rọ̀ yìí: 08023190606, 08023190606, tàbí kẹ́ lọ wò wọ́n sórí wẹ́bsáìtì wọn www.garutech.net, www.garutech.net. Inshallah, pẹ̀lú gbọ́lọ́gbọ́n tẹ́ bá fẹ́, gbogbo ẹ̀ ni wọ́n á ṣe fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ bá àwọn khalifa wa sọ̀rọ̀, ẹ pè khalifa wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08023023808, 08023023808. Lágbára Ọlọ́run, a máa lọ sókè lọ́hùn nísìnyí. Gbàtà máa fi padà dé, A fẹ́ lọ wo àwọn rálì tí a ṣe ní Olúwọlé ọgbà Central Mosque nígbà láti fi àkíkàbọ̀ ọdún hijira tuntun tá a wà nú ẹ̀ yìí. Kọ́lọ̀ ń dákun mọ́sà ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo bá a ti ṣe ń bẹ̀ àti ẹ̀rọ tí màmú wa tí wọ́n bá wa sọ, gbogbo ẹ̀ la fẹ́ lọ wò báyìí. Ẹ̀sìn ẹ̀kú kalẹ̀.